Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí ti gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles John Mikel Obi ló ti ṣe àgbéyẹ̀wò àǹfààní tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò máa ní níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ láti inú oṣù kínní wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé John Mikel Obi ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lọ́dún 2013 tó wáyé lórílẹ̀-èdè South Africa. John Mikel Obi ló ti wá ṣe àgbéyẹ̀wò ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àsìkò yìí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti ọdún 2013 nígbà tó sọ di mímọ̀ pé ìyàtọ̀ wà láàrin wọn púpọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kẹta Group C pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast láti máa jọ figagbága pọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí ó máa bẹ̀rẹ̀ nínú oṣù kìíní wọ oṣù kejì ní orílẹ̀-èdè Ivory Coast. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ọmọ orílẹ̀-èdè Brazil Dani Alves ló ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo ẹ̀wọ̀n ọdún 9 tí ó bá jẹ̀bi ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú arábìnrin kan ní ilé ijó. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé àwọn olùfisùn tí ọ̀rọ̀ náà kàn ló ti ń wá gbogbo ọ̀nà láti rí pé Dani Alves jẹ ìyà ẹ̀ṣẹ̀ náà àti pé ẹjọ́ náà ló ti dé ìpele tó lágbára ní orílẹ̀-èdè Spain. Ogúnjọ́ oṣù kínní ni ọwọ́ òfin bá agbábọ́ọ̀lù àná ìyẹn Dani Alves. Látìgbà náà ló ti fi sí ọgbà àtúnwàṣe tó wà ní ìta ìlú Barcelona. Bó tilẹ̀ jẹ́ pé Dani Alves tako ẹ̀sùn náà pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà àti pé ìṣẹ̀lẹ̀ ìbálòpọ̀ náà ló wáyé lẹ́yìn àgbọ́yé ọ̀rọ̀ pẹ̀lú arábìnrin tí ọ̀rọ̀ náà kàn. Dani Alves, ẹni 40 ọdún, ni ó ti fi ara hàn ní ilé ẹjọ́ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí níbi tí adájọ́ ti kọ̀ láti gba onídùúró rẹ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn náà lọ́gbọ̀n ọjọ́ oṣù kejìlá ọdún tó kọjá pé ó ka arábìnrin náà mọ́ ilé ìwẹ̀ ilé ijó Southern tó wà lórílẹ̀‐èdè Spain láti bá lájọṣepọ̀ lọ́nà àìtọ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina Angel Di Maria ló ti fi ìdí èròǹgbà rẹ̀ múlẹ̀ pé òun yóò máa dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina lẹ́yìn ìdíje ife ẹ̀yẹ Copa America ti ọdún tó ń bọ̀, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ṣe ti fi ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Di Maria ló kọ́kọ́ ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina lọ́dún 2008. Láti ìgbà náà ló ti gbá àwọn onírúurú ife ẹ̀yẹ Copa America, Olympic Gold àti ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2022 ní orílẹ̀-èdè Qatar pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Bákan náà ló ti fi ara hàn lórí pápá fún ìgbà 100 sókè fún orílẹ̀-èdè Argentina. Agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Manchester United àti PSG, ẹni ọdún 35 Angel Di Maria ló ti sọ di mímọ̀ pé lẹ́yìn ìdíje Copa America ní orílẹ̀-èdè United States ni òun yóò ti máa pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina Lionel Scaloni ti mẹ́nuba ọ̀rọ̀ agbábọ́ọ̀lù Angel Di Maria pé ó yẹ fún ìdánimọ̀ pàtàkì bíi ti Diego Maradona, Mario Kempes àti agbábọ́ọ̀lù Lionel Messi. Ní ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí yóò máa wáyé lọ́la níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù méjì náà ló ti fi àròkọ ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà pé kí wọ́n má lọ́wọ́ sí sísọ àwọn nǹkan tí ò dá sórí pápá àbí pípa ariwo èébú lásìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá ń lọ lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool.
Àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìdíje líìgì EPL ló máa mú ariwo dání láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ àbí kí wọ́n máa ṣi ìwà wù. Èyí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù méjì náà fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ ṣáájú sí àwọn olólùfẹ́ wọn nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la. Bákan náà, àmì kan ló wà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lórí tábìlì ìdíje líìgì EPL lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 12 tí wọ́n ti gbá sẹ́yìn. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ló ti rí ọwọ́ mú ju akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Jurgen Klopp lọ tí a bá sọ̀rọ̀ àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn méjì náà ti gbá nígbà tí wọ́n pàdé ara wọn. Pep Guardiola ní àṣeyọrí ló ní àṣeyọrí 14 nígbà tí Jurgen Klopp ní àṣeyọrí 4. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest Taiwo Awoniyi ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ní ìfarapa èyí tí yóò máa dájókòó fún oṣù 4. Bákan náà ni yóò máa pàdánù ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní oṣù kínní ọdún tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá Nottingham Forest Steve Cooper ló ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fún agbábọ́ọ̀lù náà torí ìfarapa náà ni yóò máa la iṣẹ́ abẹ lọ, ṣùgbọ́n àwọn kò ní dẹ́kun àti máa ṣe àtìlẹ́yìn fún agbábọ́ọ̀lù náà láti rí i pé ó tètè padà sórí pápá. Agbábọ́ọ̀lù Taiwo Awoniyi ló ní ìfarapa náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.